Ìjà tó wà láàrin àáfà àtọmọ kéwì, Ọlọ́run ní láíláí ẹ̀ mọ́rìnpé yọ parí o, kò lè parí o. Àáfà tó sọ̀sọ̀kúsọ yìí o, tó sọ̀rọ̀ àgbákò yìí o, tó ń ṣépè fún bàbá Mudu Markaz, bó o ní èèyàn ṣe ń jàre tí ó wàá jẹ̀bi, tó ń ṣépè fún wọn, tó ń ṣépè fún ọ̀tá bàbá Mudu Markaz. So dákun, ṣé irú ìwọ tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ńlá yẹn, dákun, ṣé ìwọ náà lè fi àdó sí ètò ìjòkóhùn, ṣé ìdásọ́rọ̀ òun, ṣé o lè fàdó sí lápò? Tó o bá sì lè fàdó sí lápò, kò ní dáa fún ọ. Bilayi ní sí láìláìlá níwọ̀n tó ń sọ̀rọ̀ yẹn, tó ń sọ̀rọ̀ burúkú yẹn láàyè tí gbogbo tó ń ká èmi ẹgbẹ́ fídíò yẹn ni kò sunu ládàá mi tó gbogbo ayé náà ti rí, etí ayé ò di, ojú ayé ò sì di. Ntẹ́ lè ṣe tẹ́ẹ̀dẹ̀ fi ń lọ́yàn. Ẹ wo àbòsí tó fara hàn. Bẹ́ẹ̀ sì ni kọ́rọ̀ yóò tó bẹ̀rẹ̀. Mo kí baba Golden Son of Markaz, adamala ayata wàdà wàdàtàwù, baba dáadáa ni Golden Son of Markaz. Wọ́n ti kọ́kọ́ jáde, wọ́n ní àbòsíyà, stay out of this issue. Bàbá yẹn bẹ̀bẹ̀. Gbogbo ibi tí a bá ti ń tòrò, wàláhì làásì Markaz ní mẹ́mẹ́. Gbogbo ibi tí a bá ti ń dàrú, àwọn àbòsíyà yìí, àwọn náà ń dàrú o. Gbogbo ayé tí bàbá yẹn náà ń dàrú o. Gbogbo àdúgbò tí wọ́n bá wà, gbogbo àdúgbò tí wọ́n bá wà, wọ́n mọ iná abẹ́lẹ̀ ni wọ́n fi máa dàdúgbò rú. Bẹ́ẹ̀ pàdé lóde, iná abẹ́lẹ̀ ni wọ́n máa dá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní mọ́sálásí, iná abẹ́lẹ̀ wọ́n fi máa dá. Àbòsí yẹn, wọ́n kọ́ ọmọ sẹ́ni, wọ́n jogún ẹ̀ ni. Wàlẹ́, wọ́n jogún àbòsí yẹn ni. Ojú ọ̀wá tí wọ́n fàbòsí yẹn mọ́. Billahi lè sí láìláì láìláì wà. Ẹ wò nísìn ìjà Amẹ́ríkà pẹ̀lú Iran. Gbogbo ayé lọ́mọ ìpè ní eléyìí ibú ọ̀dàyẹrú. Àwọn àbòsí yà ń da, àwọn ń dà lúrú tiwọn, Amẹ́ríkà ń dàgbà yẹrú. Bẹ́ẹ̀ sì ni tó jẹ́ káwọn ọmọ jáde, káwọn ọmọ sọ ní pé ní takù fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Kùránì ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ bẹ̀rù fìtínà kan tó bá ti bẹ́ẹ̀lẹ̀, kò ní mọ lórí àwọn tí wọ́n dá fìtínà yẹn lẹ̀. Ìgbà tí Amẹ́ríkà dá fìtínà lẹ̀ ní Iran, gbogbo ayé ní san gbèsè rẹ̀. Ṣé Nàìjíríà máa san? Àmọ́ kí wọ́n pé wọ́n ṣé gbogbo ayé kọ́ ní feel ẹ̀? Gbogbo ayé ní feel àbòsí Amẹ́ríkà ṣe. So ó ti ṣàbòsí ní tí ń bá bọ̀, kò ríyàn kìlọ̀ fún, kò ríyàn ṣe ní káì. Àbòsí yẹn wá tòrò máa ládé bí wípé ní ó fi wá lọ kọlu Iran, ó wá kan àgbákò mẹ́, ó wá tẹ́ ọ̀fà tẹ́tẹ́ dì, ó wá pe France, ó ní France, ẹ wá kún mi lọ́wọ́ lórí ìjà yìí. France ní rárá o, àwọn oníbọ̀ ọ̀jàjà àbòsí. Ó pe London, London ní rárá, àwọn oníbọ̀ ọ̀jàjà àbòsí. Ó pe Italy, Italy ní rárá, àwọn oníbọ̀ ọ̀jàjà àbòsí. Ó pe Spain, Spain ní rárá, àwọn oníbọ̀ ọ̀jàjà àbòsí. Kí ló wá fà táwọn àbòsí yà fi wá ń jàjà àbòsí yà láwọn àtàwọn sọ pé akéwú? Ó fi hàn yín pé ní ìpìlẹ̀ yín àbòsí ni. So ẹ wo kèfèrí, àwọn olùdáǹpẹ̀ nílùú kèfèrí nu o. Àwọn yẹn, Amẹ́ríkà pè wọ́n pé ẹ wá bá mi jàjà àbòsí. Wọ́n ní rárá, àbọ̀ jàjà àbòsí. Bó tẹ̀lé pé àti mọ̀ ọjà àbọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àbọ̀ jẹ eléyìí, wọ́n jáwọ́ mẹ́. Èé ṣe látàná bójú wo tó tàná tó gbé fìrífìrí rẹ̀ lójú wa tó. So tòní ìbáyọ̀ sojú wa pé tọ̀ alábòsí ayé àtàlìtọ́ mẹ̀lẹ́ bíbù yìí, ẹ̀yin àbòsí yà yìí, ẹ sì yá alábòsí olórí burúkú báyìí náà. Àbòsí yóò tiẹ̀ wá farapamọ́ rárá. Gbogbo ayé ti mẹ́tí ń dà lúrú o, gbogbo ayé ti mẹ́tí ń da ìlú rú. Àfẹnjọba tó sòdodo lókù. Kí ló kẹ́yìn ọ̀rọ̀ yìí? Ma sha'anukum fi hadha al-amr. Kí ló kẹ́yìn bẹ́ẹ̀? Tẹ́ wa ẹ wà máa mú irun wájú, ẹ máa sọ àmọ́ tí pàkọ́ wọn sì gbọ́dọ̀ fẹ́nu kàn yín. Ẹ wọ́n sọ ibú bàbá rẹ ló sọ ibú. Mo fọlọ́ múra sí nǹkan méjì ló jẹ́ káwọn máa sọ̀rọ̀. Bàbá tó bí àwa wọn ò fábòsí, kódà kí má jẹ́ mẹ́rìkàsí. Àwọn mẹ́ta sí pé ṣé kàdá mi sàlábòsí, kí má jẹ́ mẹ́rìkàsí, kí wọ́n rí pé wọ́n ń sàbòsí. Ẹ̀tọ́ wa ní tá bá fẹ́ tẹ̀lé àdìsí ànábì, dandan ni ká ran alábòsí lọ́wọ́, ká sì rẹ̀ ń tán sàbòsí fún lọ́wọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀. Bóun ní ẹnìkan sì lè máa sọ yìí, bàbá mi wọ́n fa àdó sí mi lápò. Ẹ wá sọ̀rọ̀ àdó yẹn mọ́, ọ̀wọ́n lọ́ lọ́ bẹ́ẹ̀ ẹ̀ńtọ́ bá fara ní àfa sòǹdókò alábòsí, tó bá fara ní àfa kìíní kan torí àwọn ni wọ́n ní ipò yìí. Ṣé bá ń ṣe lo àdónù níwọ̀ lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí? Ẹ ṣé gbà táwọn jẹ oyè ń ṣé bẹ́ẹ̀ ṣe lo àdónù? Àbòsí yóò tiẹ̀ wá pamọ́ rárá. Gbogbo ayé tí wàá mọ̀ ní alábòsí. Ìwọ tí ó bá tẹ́ lọ́rùn tó ń ṣépè, wàláhì, àyàfi tọ́lọ̀ bá ń bẹ̀rẹ̀ yàrá alábòsí lóko ló fi jèrè o, ò ní jèrè tọmọtọmọ o. Ìwọ kan tí ó ń pè ra ẹni mọ̀tọ́ irú jẹ̀gá yìí, eléri ibú ọmọ ni ọ́. Mo sì ti ń sọ ọ tipẹ́. So ara àwọn àbòsí olórí ibú yín tẹ̀ ń ṣeun náà lọ ń bá káàkiri. So téèyàn bá yẹ alábòsí ẹ̀dá láyé báyìí, ẹ ń ti ẹbọ lẹ́yìn ẹbọ tọ́lọ̀ ní ká gbógun tì. Ẹ sì máa parí wàhálà alámẹ́lẹ́ tàwídì, kò ní dáa fún yín. Yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Wọ́n máa sọ pé àwọn ń ta àwọn èèyàn, wọ́n máa ṣàbòsí, wọ́n máa sọ pé wọ́n lè kúnlẹ̀ fárara, wọ́n lè kúnlẹ̀ fún aáyán, ṣùgbọ́n gbogbo ìkúnlẹ̀ wọn, àbòsí ló kúnú ẹ̀, àbòsí òfò ló kúnú ẹ̀. Àwọn ò ní dákẹ́ kẹ́ máa ṣàbòsí ká máa wò yín ràn. Níjọ́ wo lọ̀rọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ yín rí tẹ́ wá rí mọ̀rìkàsí kan bẹ́ẹ̀, àti both side, àti sùmùrà àti àwọn àbòsí àbúrúkú yìí? Níjọ́ wo lẹ́yìn rí rí kí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ kó wá gbẹnu síbẹ̀? Àbòsí burúkú tẹ́ fi pilẹ̀ ibi àyè tẹ́ ti ń sọ̀rọ̀ tápadà sábúrúkú dé báyìí yẹn, tó já sí pé ní àwọn kìláàbù, àwọn ajákájá, àwọn ajákájá, àwọn tó já sí pé ní subhanaka Allahumma. Irú àwọn ilé ìbáyìí wọ́n gbọ́dọ̀ wà mọ́ríkàsì kó sọ pé àwọn jáná sí gẹ̀. Irú àwọn afá tí ń sọ̀rọ̀ gbọ́dọ̀ dùn wájú tèmi gẹ́gẹ́. Èmi gẹ́gẹ́ tí mo sọ tí mo jólódò mọ́ríkàsì, afá ìlérí ibú tí ń sọ̀rọ̀ láyé afá àgbà yìí lábòsí àbúrúkú yìí, ọ gbọ́dọ̀ dùn wájú tèmi gẹ́gẹ́ níbi mímọ̀, níbi ṣúrọ́, níbi làákàyè.
Tó dá sí pé irú wọn láyé lọ̀rọ̀ wá kàn láàyè yẹn, ibi tẹ́sí mọ̀ pé ní àpàdà sábúrú ti dé báyìí yẹn nu. Torí pé gbogbo níta bá fi àbòsí pilẹ̀ rẹ̀ bá tùbọ̀tà rẹ̀ sẹ́mọ́ rí náà nù. Bọ́dọ̀ ṣe jẹ́nu o, ẹ lè máa ṣàbòsí ká máa wòyìn ràn. A kìlọ̀ fún yín lórí ọ̀rọ̀ yìí. Èmi náà tún jáde, mo ní ọ̀rọ̀ yìí o, àyìn àbòsí, ẹ má dà sí o, ẹ má dà sí o. Bàbá gómìnà sọ kó sí mọ̀lẹ́kà tí ọ̀jáde tí ọ̀bẹ̀bẹ̀ pétọ̀ ọ̀rọ̀ yìí ọ̀kàn yẹn, má dà sí. Ọ̀rọ̀ àfa àtọmọ kéwú ni, ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Ṣé n kókó tó jẹ oyè tó jẹun kò ní tẹ́ bá fa ni? Àbòsí tẹ́ bẹ̀rẹ̀ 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 títí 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 tẹ́ fi di yẹpẹrẹ títí pé tàdáhùrù ń dé bá yín, ìfàsẹ́yìn bá yín, ẹ̀ ń dẹni yẹpẹrẹ nú ayé. Torí pé ní gbogbo àwọn tí wọ́n yẹ kó di àyè yẹn mú, kálukú náà ti lọ mójútó tiẹ̀. Pé tó àfa sòǹdókò àkọ́kọ́ kò ní lo àmọ́gbà, kó tún wá lo àwọn ọmọ wa náà àmọ́gbà. Àwọn oníkálukú tí a lọ mójútó tiẹ̀. Àwọn tẹ́jẹ́ sàkóṣàkó yín lẹ́yìn bẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mẹ́mọ́ tí náà lè kọ́ lọ́mọ pé àwọn kìláàbù, àwọn ajákájá wá tí wọ́n fi wọ́n sọ̀rọ̀ láyé wọn. Ọlọ́run jẹ́ fún bàbá Mudiru Markaz, ọmọ rẹ̀ àgbẹ̀yìntẹ́yìn ṣe bàbá Mudiru Markaz, ọlọ́hàdàmọ́lá ayáta wàdà wàlátà wà fíyàtàhù, ẹni tó ṣe tọrọ ọmọ tí ò sírù khalifa àwọn ní gbogbo ayé, gbogbo ayé ni mo sọ, kò sírù bàbá Mudiru Markaz. Tó bá wọ bínú, tó bá wọ ọmọ bínú, problem ayé ti ẹnu wà láì kò sí bàbá Mudiru Markaz níbi mímọ̀, níbi ká má lójú kòkòrò, níbi ká mójútó nǹkan tí bàbá ẹni fi kalẹ̀. Ṣebí tí yín náà lárí bí ṣe ń rí wọn. Wal aqibatu lil muttaqin, ìgbẹ̀yìn dáadáa àwọn ẹni Ọlọ́run wọ́n ní ìgbẹ̀yìn àáfàá sòǹdókò àkọ́kọ́ òun nu, ìgbẹ̀yìn rẹ̀ lẹ́rìí, ayé rẹ̀ lẹ́rìí. So adúgbò fún àfáà tí wọ́n ka, tí wọ́n bàbá Sheikh Jackman hadamala yàtà wàdà wàlátàwù, tí wọ́n ka gbogbo àwọn àfáà tí wọ́n dó ti Maulana Sheikh Adam rahimahullah, tí wọ́n tún wá dó ti bàbá Mudiru Markaz, wọ́n ka bàbá Shazili. Ẹ wo gbẹ̀yìn Sheikh Shazili, ẹ fi kọ̀mpí àtìyìn. Ẹ wo gbẹ̀yìn Sheikh Shazili, ẹ fi kọ̀mpí àtìyìn. Ẹ wo gbẹ̀yìn bàbá wa Nakibul Ashrafi rahimahullah, kẹ́ ẹ fi kọ̀mpí àtìyìn. Ẹ wo gbẹ̀yìn Sheikh Yahya Salati rahimahullah, ẹ wo gbẹ̀yìn ẹ fi kọ̀mpí àtìyìn. Ẹ wo gbẹ̀yìn bàbá wa lórílẹ̀, ẹ fi kọ̀mpí àtìyìn. Iṣẹ́ ìsàdédé sẹ́ aljaza'u jinsil amal, ntọ́ bá gbìn náà ni ó hù. Ntí àfàsùndókò àkọ́kọ́ gbìn yẹn ló hù láàyè òun, ló jẹ́ káyè wọn orí bó ṣe rí òun, tí wọ́n fi táyè wa àyè wá di àyè dàlúrú, àyè tó já sí pé tíjà bá ti ṣẹ̀ láàrin àwọn èèyàn tí wọ́n máa dà yín wọn rú ni. Òun ṣe mí, òun gbà mí, ìwọ náà lọ́rọ̀ yẹn lọ, ẹ bá ń jíṣẹ́ mi, ẹ bá ń jíṣẹ́ mi. Àyè olúndù tó já sí pé ní ajá ní rólé ẹkùn bẹ́ẹ̀, wàláì ajá ní rólé ẹkùn láàyè òun. So ìgbẹ̀yẹn tó bá yá àwọn ọmọ kéwú jẹ́, tó sáyé àwọn ọmọ kéwú di rédèrèdè tí wọn ò lórí panú ayé mọ́. Wal aqibatu lil muttaqin. Gbogbo ẹni tí bá sì ní sàbòsí kì í ṣe wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run yẹn sàbòsí. Ó fi hàn yí pé ní kì í ṣe wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run kọ́, ká sòdodo fúnra wa. Wòlíì Ọlọ́run ẹni bá sí fa àbòsí lára wòlíì Ọlọ́run, wọ́n ẹsẹ̀ máa súnmọ́ o. Ṣùgbọ́n àwọn ànábì Ọlọ́run, sífà àwọn ànábì Ọlọ́run máa bá lára àwọn wòlíì Ọlọ́run. Ànábì Ọlọ́run lè bá àbòsí lọ́wọ́ rẹ̀ rí, tó wájá sí pé ẹ̀yin wáyé alábòsí kalẹ̀ wá pé ẹ̀yin wòlíì, wòlíì kọ́ wàláyà ni wàlíì ṣètọ́nù, wàlíì alábòsí, wàlíì ọ̀dàlúrú. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.